Ẹ wá gbọ́ o, gbogbo èèyàn, wọ́n mọ̀ fún ọmọ Rónkẹ́ Oṣòdì Òkè onítíátà, wọ́n fún un ní májèlé jẹ o. Bó o náà ṣe fún un ní májèlé, kọ́lọ́hún mọ̀ ṣàánú gbogbo abiyamọ ni. Mẹ́wàá máa ń ṣẹlẹ̀. Ẹ wàá mọ ohun tó fọ́ ní ibẹ̀ ni wípé ọmọ èyí tí wọ́n fún ní májèlé jẹ yìí, ọmọ tó wà ní yunifásitì ni o. Yunifásitì ibo ló wà? Bó o ló ṣe ṣẹlẹ̀? Bó o làṣírí ṣe tú? Bó o ni wọ́n ṣe pé Rónkẹ́ Oṣòdì Òkè onítíátà láago 3 òru wípé ó ti ṣẹlẹ̀ o? Ẹ̀yin èèyàn, mo tún ti gbé e dé o, mo ti gbé e dé. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórí bó ti ń lọ, bó ti ń lọ. Ẹ wo ìròyìn kan èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ mọ̀ láti gbọ́ wípé ọmọ bíbí inú òṣèré onítíátà ni Rónkẹ́ Oṣòdì Òkè fúnra ẹ̀ mọ̀ ló mọ̀ pariwo fún gbogbo ayé wípé gbogbo ayé, ẹ̀ mọ̀ bá ń dúpẹ́, ẹ̀ mọ̀ bá ń yọ, wọ́n mọ̀ fẹ́ pa mí lọ́mọ, wọ́n mọ̀ pa mí lọ́mọ tán báyìí, díẹ̀ mọ̀ ló mọ̀ kú. Ẹ wàá gbọ́ bó ṣe ṣàlàyé ni. Ó ní sẹ́ rí, ó ní ọmọ bíbí inú òun tó wà ní yunifásitì, kódà ó ní yunifásitì tó wà ní Nàìjíríà yìí ni o. Ó ní ṣàdédé náà mọ̀ pé lọ́gànjọ́ òru láago 3 wípé ọmọ òun wọ́n mọ̀ fún ní májèlé jẹ. Ó lóun á wò wípé wọ́n fọmọ ní hypo, pé bó ló ṣe ṣẹlẹ̀, wípé ara òun ò balẹ̀ mọ́, pé lòun bá gbéra o, wípé ọmọ òun hypo, ọmọ òun májèlé, bó ló ṣe jẹ́. Ó ní wọ́n fẹ́ pa mí lọ́mọ ni o. Ó ní tí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ó nígbà tóun débẹ̀, ó lóun wá rí wípé water bottle tóun gbé fọmọ pé kí ó máa fi mú mi, ó ti rọmi sínú ẹ̀, wípé nú ẹ̀ gangan ni wọ́n da hypo sí. Kódà ó ní bóyá ọ̀rẹ́ ẹ̀ ní o, bóyá àwọn tí wọ́n jọ ń gbé ní o. Ó ní ṣùgbọ́n kí gbogbo ayé sáà máa bò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní tó wá ṣẹlẹ̀ ẹbẹ̀ ni wípé oníṣẹ́ wá rí ọmọ òun tí wọ́n fún ní poison jẹ yìí, ó lọ́mọ yìí, ó ní ọmọ méjì mọ̀ ni pé wọ́n mọ̀ gbà lọ́wọ́ òun, ọlọ́mọ ló máa yọ òun. Ó ní kódà hospital mẹ́ta làwọn gbé lọ o. Ó ní hospital tọ́lọ́run tí wá padà gbàdúrà òun, general hospital mà ní. Ó ní kì í mọ̀ ọ̀rọ̀ tó mọ̀ ń sọ yìí kì í ṣe kékeré. Ó wá ń ké gbàjarè sí gbogbo ẹ̀yin òbí tó jẹ́ wípé ẹ ní àwọn ọmọ ní gbogbo private school. Ó ní kéèyàn kọ́ ọmọ sí private school kò ní kọ́ ọmọ ó mọ̀ yàyàkuyà o. Ariwo tí Rónkẹ́ Oṣòdì Òkè tó fi bọnu nìyẹn o. Ó ní tó rọ́mọ tó náà private university ló wà. Ó ní ṣùgbọ́n òun kàn mọ̀ọ́mọ̀ láti má dárúkọ yunifásitì yẹn ni kó má dàbí wípé òun fẹ́ ba ọjà wọn jẹ́ àbí òun fẹ́ ba iléèwé wọn jẹ́. Ó ní òun kàn sáà fún wọn ní last warning ni o, wípé irú nǹkan báyìí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, òun ò tún gbọ́dọ̀ gbọ́rú ẹ̀ kó ṣẹlẹ̀ sọ́mọ òun, póun ò fẹ́ gbọ́rú ẹ̀ kó ṣẹlẹ̀ mọ́ o. Ó ní gbogbo ẹ̀yin òbí, ẹ yá kíyèsára gidigidi gan ni, ẹ wà lójúfò, torí pé yunifásitì tẹ́ ń wò yẹn tó jẹ́ àwọn private náà, pé àìmọye àwọn atrocities tí wọ́n ń commit ń bẹ̀. Ṣùgbọ́n kó má dàbí àròsọ, ẹgbọ́n tí Fúnkẹ́ ẹ oṣù Rónkẹ́ Oṣòdì Òkè gangan fúnra ẹ̀, ẹgbọ́n tó sọ nípa àṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀.
Now. So nǹkan tó ṣẹlẹ̀ ní pé about I think about 3 weeks ago, àbí about 3 weeks ago, about 3 weeks ago, they called me around 3:45 a.m. pé my daughter Jumi, pé she drank hypo. Ah, I was like, "Hypo kẹ̀? Báwo lọmọ mi ṣe máa mu hypo?" Mo ṣáà lọ sí hospital yẹn, mo lọ sí school yẹn jàre. When I got to the school, I went to the hospital. She was dying, she was not herself. N tó ṣẹlẹ̀ ní pé maybe her roommate o, maybe her friends o, wọ́n da hypo deliberately, wọ́n da, wọ́n fẹ́ pa. I came out from the hospital, they only pé kí n máa mú mi. Ṣé nǹkan tí mò ń sọ ti yé? So wọ́n á kó fẹ́ lọ máa ṣe nípò mo dẹ̀ gbé. Ó wà ní water bottle, omi bíi 3 a.m. kàn mu omi, not knowing pé ẹni yẹn ti da hypo sínú omi yẹn, ó wá dé pa. Ṣẹ́gun actually fẹ́ pa ni. Kẹbàá lè mọ̀ pé nǹkan ṣe nínú ayé yìí. Mo intentionally má dárúkọ school yẹn ni, mi ò fẹ́ dárúkọ school yẹn torí mi ò fẹ́ bà orúkọ school yẹn jẹ́.
I'm warning the school for the last time, first and the last time lélẹ́yìí. Mo mọ̀ pé àwọn ará school yẹn máa wo fídíò yìí. This is the first and the last time tí máa warn school yẹn. If anything like this happen to my daughter again, méjì péré ni mo bí o, méjì péré lọ́lọ́run yọ̀ǹda fún mi. Tí irú nǹkan báyìí bá tún ṣẹlẹ̀ sí ọmọ mi, I won't take it lightly o. Mi ò fi dárúkọ school yẹn kó má dàbí ẹni wípé wàhálà Rónkẹ́ ti pọ̀ jù ní tí mo ṣe rọra ṣe lẹ̀ lílo yẹn. Ọtún mẹ́ta la lọ kó tó di pé ọmọ mi wà òkè. Èmi ló jẹ́ pé ń ṣàánú mi ni tí mo fi ń tọ́jú àwọn ọmọ mi. Ọlọ́run ń ṣàánú mi ni, Ọlọ́run kàn wà mọ̀ọ́mọ̀ kàn tiẹ̀ kàn ṣàánú mi ni, because I am nothing. You understand what I'm saying? And I'm saying this sí gbogbo parents náà. School táwọn mi wà kò ń ṣe public school o. It's not a public school o. Kẹ́ ẹ má fi pè bẹ́ẹ̀ public school ni. It's not a public school o. So private school kò ní pé kọ́mọ má ya ìyàkuyà. Ẹ máa wo àwọn ọmọ yín, ẹ máa fà wọ́n létí, kọ́ máa always wo tán bá ń ṣe. General hospital lọ́lọ́run ti padà gbà wá là ńgbà tó gbé kinní sí ọ̀fun ọmọ mi báyìí, kámẹ́rà tó gbé sínú ẹ̀ báyìí tó mo bá jáde àbúrò ọmọ. You understand what I'm saying? I'm saying this parents, ẹ má fi pè bóyá kinní kan kinní kan. Ọlọ́run jẹ́ àríwẹ̀ o, Ọlọ́run jẹ́ àríwẹ̀ o, Ọlọ́run jẹ́ àríwẹ̀ o. Ẹ be careful o. Àwọn ará school ọmọ mi, mo mọ̀ pé ẹ máa wo kinní yìí, òun mo ṣe ṣe é ìjà kó lọ́rọ̀ ọjà. Mi ò bá yín jà báyìí o, mi ò já o, mi ò já o, mi ò já. Kò gbọ́dọ̀ repeat ara ẹ̀, bàbá ilé repeat ara rẹ̀. Ó dà, Ọlọ́run níjà rí wàhálà, Ọlọ́run níjà rí wàhálà. Gbogbo èbó tá à ń sọ ohun á padà sọ di Yorùbá ni o, tá a máa bá wa jẹ́ gidi. God bless everybody. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ á mọ̀ ríra wa bá. Bless you.
Ẹ̀yin èèyàn, sẹ́yìn náà tún ti gbọ́ yẹn. Àníkọ́lọ́hún kó máa ṣe kínni, kó máa kó wa yọ ni o, kó máa kó gbogbo wa, kó máa kó wa yọ ni. Mẹ́wàá ń ṣẹlẹ̀, ẹ̀ ń bá kàn ló ṣe kínni ló mọ̀. Ẹ̀yin ẹ wá wò ó, tí nǹkan bá wá lọ ṣe ọmọ yẹn ń sìn wá ní ọmọ lágbájá, ó mọ̀ tó ti ṣe kínni, ó mọ̀ tó ti lọ ń tiẹ̀ náà mà nìyẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò jẹ́ kó fojú sunkún ọmọ o. Kódà iléèwé tán ló ti ṣẹlẹ̀, private university nílùú wa yìí náà ni o. Ẹ̀yin òbí, ẹ wà lójúfò. Bọ́mọ yín bá ń lọ léèwé kan, kódà kì bá private jù bẹ́ẹ̀ lọ, ẹ máa lórí ọ̀fẹ́ láti máa lọ bẹ̀ kẹ́ máa wò wọ́n wò from time to time. Èmi kàn ní kí n mú wá ní o pé káwé èèyàn wa náà, káà náà tún lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú wa. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ tí yín rè tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Tẹ́ bá ti subscribe tán, kíní kan ń bẹ wájú ẹ̀ báyìí bí agogo. Ẹ má gbàgbé, ẹ rọra gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé báyìí, ẹ̀ gbogbo ètò wa pátá tá a bá ń ṣe lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́yìn ló mọ jàǹfààní ẹ̀, tẹ́ mọ̀ gbogbo àwọn nǹkan tó ń lọ káàkiri àwọn ìlú wa. Èmi kàn ní mú wá fún wa ní o, kò ní jù báyìí lọ. Bó bá tún dìgbà míì, á tún mọ̀ mú tuntun wá fún wa bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní o.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online TV.
Àràbà tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé,
Ojú wa tó kó ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.